Wọ́n wá wá pè mí pé kí wọ́n á paná yẹn. Àwọn tí mo kó dání náà, méje ni wọ́n ta fẹ́ lọ paná yẹn.
Ẹ̀yin sì kẹjọ.
Èmi sì kẹjọ, mo sì keje.
Àwọn mẹ́fà ni.
Àwọn òkú tó wà nù dé palace yẹn tán fẹnu paná yẹn tí gbogbo wọn kú sílẹ̀ lẹ̀ yẹn, mo ní kí gbogbo àwọn mẹ́fẹ̀ẹ̀fà, àwọn ọkùnrin márùn tó wà ń bẹ, obìnrin ló sì kẹfà, ó yá, ẹ kó gbogbo àwọn òkú yẹn jáde. Bó ṣe kó gbogbo àwọn òkú yẹn jáde, mo block ẹnu ọ̀nà yẹn ni. Ibẹ̀ lórí wọn ti kọ́kọ́ dàrú. Bí n ṣe block ẹnu ọ̀nà yẹn, abọ́sídìí náà báyìí, obìnrin yẹn ẹnu tó ń nà bọ̀ báyìí ipe kóun fi fẹ́ náà yẹn pa, mo rá ẹnu ẹ̀ mú ní pé ah, má dàrú ẹ̀ wò. Gbogbo àwọn tí wọ́n rùkú wọn jáde wò, ẹnu ni wọ́n fi fẹ́ náà yẹn pa, kò sí fẹnu fẹ́ o. Ń ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ẹsẹ̀ ni mo fi ń paná yẹn.
Àkíkà.
Màá tẹsẹ̀ bọnú epo, màá pọ̀fọ̀, màá tún fi paná yẹn.
Àkíkà.
Tí mo fi pa tó fi kú ẹyọ kan.
Mo kí gbogbo ojú rere tó ń wò mí lónìí nílà oòrùn, níwọ̀ oòrùn, láríwá, ní gúúsù. Mo kí gbogbo yín o, gbogbo yín lẹ́ ṣoríire.
Àmín, àmín, àṣẹ.
Àtúbọ̀tán yín kò ní bàjẹ́.
Àmín, àṣẹ.
Ayé yín yóò mọ dára sí mi.
Àmín, àṣẹ.
Orúkọ mi ni Fatai Adékúnlé Adétáyọ̀, tẹ́ ẹ mọ̀ sí Lálùdé Oòduà ò fẹ́ bẹ́ẹ̀. Mo jẹ́ ọmọ bíbí ìlú ìpínlẹ̀ Ògùn ní Abẹ́òkúta. Òwu ni mí, Òdùrú, ọmọ abólóró gbìmọ̀pọ̀, ọmọ asáfọ́ndẹ apàtí bàbà lẹ̀kẹ̀, ọmọ wéyéwé, ọmọ egbòkégbò ni mí, ọmọ kásán yìí ẹ̀fọ́ kan ò gbọ́dọ̀ jọ yánrin, ògùnmọ̀ kan ò gbọ́dọ̀ jọ tẹ̀tẹ̀. Ìbámọ́lé olóòlà tí kàtẹ́wọ̀ wọn bá wọn dáwọ́ abẹ, ẹnìkan ò ní gbowó là lọ́wọ́ Òwu Ọlábẹ́rinjọ. Ẹ ṣé, mo kí yín dáadáa. Wọ́n bí mi sí ìlú Nàìjíríà ní ìpínlẹ̀ Èkó ní bí ọdún díẹ̀ ó lé ní 60 sẹ́yìn. Mo bẹ̀rẹ̀ ilé ìwé àkọ́bẹ̀rẹ̀ mi ní ìpínlẹ̀ Èkó. Secondary school tí mo lọ, ilé ìwé gíga ẹlẹ́ẹ̀kejì, mo bẹ̀rẹ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ansarudeen Primary School ni mo lọ ní Èbúté Mẹ́ta. Mo dẹ̀ lọ sí Èjìgbò Grammar School ní Ìsọlọ̀. Èyí túmọ̀ sí wípé àìṣedéédé òbí, bàbá àti ìyá, a máa kó ran mọ́ ńgbà míì, torí gẹ́gẹ́ bí n tí mò ń tọpinpin nígbésí ayé mi láti ṣe ní kí n kàwé, kí n di adájọ́, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tí àwọn bàbá wa wò fún wa. Ṣùgbọ́n àìsólùrànlọ́wọ́ ní àsìkò náà ni ó jẹ́ kí ó gbé mi, orí gbé mi dé ibi tí mo fẹ́ lọ, tí mo fi bẹ̀rẹ̀ eré orí ìtàgé ní nǹkan bí 50 ọdún ó lé díẹ̀ sẹ́yìn. Mo bẹ̀rẹ̀ orí ìtàgé ní 1970 ní Ṣógúnlẹ̀ ní Èkó, ká tó dé Agége, ká tó dé Dọ̀pẹ̀mú, ká tó dé Dọ̀pẹ̀mú ní Agége, Ní ká tó dé Ìkẹjà tá a bá ń lọ.
Dé Ìkẹjà.
Àwọn eléré kan máa ń kọrin ní ẹ̀yìnkùlé lágbàlá wa. Èmi máa ń lọ yọjú wò wọ́n. Bí ìgbà pé òkè kan wà báyìí, àwọn máa ń ṣeré ìsàlẹ̀ inú bí kòtò ńlá báyìí tó fẹ̀. Ibẹ̀ náà ti máa ń ṣeré. Èmi kàn dúró lókè, mò ń wò wọ́n. Wọ́n wá gbàdúrà, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ eré. Wọ́n wá ń wẹ́ni tó máa laago, wọn ò rí. Bí n ṣe nawọ́ pé mo mọ̀ ọ́ lù nìyẹn. Bí n ṣe lọ bá wọn bẹ̀ nìyẹn. Mo bá bá wọn laago, bí mo ṣe darapọ̀ mọ́ wọn nìyẹn. Tí òun bá ti wá lọ lọludé lọ́dọ̀ bàbá mi lékòó nígbà yẹn, mo máa ń pẹ́ lọ́dọ̀ wọn dáadáa. Rehearsal tán bá ń ṣe, àjọ máa ṣe ni. Eré tí wọ́n ń practice lọ́dún náà, àjọ lọ ṣe ni. Agége la ti lọ ṣeré náà lọ́dún yẹn. Kẹ́ ẹ máa wòran o. Ìjọ yẹn ni wọ́n kọ́ mi bí eré ta máa ṣe. Ìjọ náà dẹ̀ ni mo ṣe. Wọ́n nà mí láti ta wálé ni. Mo wá bẹ̀rẹ̀ ẹkún yìí ní sunsun. Àrùn tí ń bà wọ́n yẹn pé ṣé wọ́n nà mí tòótọ́ ni. Mo ní wọn ò nà mí sí lẹ́yìn lẹ́ni kí n sunkún. Mo ṣeré náà bí ìgbà wípé mo ti mọ̀ ọ́ ṣe tipẹ́tipẹ́.
Ọlọ́run lọ́lọ́run.
Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé mo rí èrè tèmi ńbẹ̀. A ṣeré yẹn tán lọ́dún náà, ìgbà yẹn ni mo ti wà nínú eré orí ìtàgé. Ìgbà tí mo padà sí Èbúté Mẹ́ta, Lọ sí ọ̀dọ̀ Adémọ́lá Theatre Group Òtó. Ìgbà tí mo dọ́dọ̀ Adémọ́lá Theatre Group yẹn, ọ̀rẹ́ mi kan ló mú mi lọ. Ọ̀rẹ́ mi yẹn ò tiẹ̀ gbóòórùn eré mọ́ báyìí o. Àkọọ́lẹ̀ yẹn sọ pé mo débẹ̀ kí ìwọ dẹ̀ padà. Òun ò ṣeré mọ́ rárá bó ṣe mú mi lọ. Mi rò pé ó bá wa ṣe bí oṣù 2 tí ò fi wá mọ́ rárá sí practice ọ̀gá wa Adémọ́lá Theatre Group yẹn. Ọ̀dọ̀ Olúwọlé Concert Party ni mo ti ṣeré ní Ṣógúnlẹ̀ yẹn o. Eré àkọ́kọ́ tí mo ní mo lọ bá wọn ṣe. Olúwọlé Concert Party lórúkọ wọn jẹ́. Mo bẹ̀rẹ̀ pẹ̀lú rẹ̀ báun láì mọ ibi tí orí bá ẹsẹ̀ rè. Mo bí bá ti kúrò nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ nígbà yẹn, àwọn ẹ̀gbọ́n mi wọ́n mú mi lọ sọ́dọ̀ ọkùnrin kan. Mi ì tí ẹ̀ rántí orúkọ wọn mọ́, ṣùgbọ́n mo ṣe díẹ̀ ńbẹ̀ náà níbi furniture work. Gbogbo ìgbà yẹn náà, bàbá ò sí nítòsí, ìyá gan ò sí nítòsí. Gbogbo àwọn kóló, àpótí nǹkan kan tá bá kàn ńbẹ̀ yẹn náà, òun la fi ń jẹun lásìkò yẹn. Títí, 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 títí tọ́lọ́run fi sọ wípé àwa náà ó jẹ́ kan lára ẹni tí ó rí èrè eré orí ìtàgé jẹ nílẹ̀ Nàìjíríà. Káàkiri gbogbo àgbáńlá ayé ni mo sì ti nígbàgbọ́ wípé àwọn ọ̀rẹ́ mi wà ńbẹ̀, kò sí ìlú tí mo ti ná rẹ̀ káàkiri gbogbo àgbáńlá ayé. Mo dúpẹ́ fún Olódùmarè fẹ́yìí. Ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fa mọ́ ni. Ní ojú ìrìnnà àwọn eré orí ìtàgé tá à ń ṣe yẹn. Lọ́dún kan, a fẹ́ lọ ṣe eré lábẹ́òkúta, BCOS kan náà tó wà ní Ìbàdàn. Ìbàdàn ni mo mean, BCOS tó wà ní Ìbàdàn yẹn, a fẹ́ lọ bá wọn ṣí ní ọdún yẹn. Ìgbà tá a dé bẹ̀, àwọn ọmọ Ghana ni wọ́n ń kọ́ ní orin Yorùbá. Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ Ghana ni wọ́n ń kọ́ lórí Yorùbá. Àwa tá wá láti Èkó tá fẹ́ wá ṣeré fún wọn, eré gangan lọ́ fẹ́ wá yà bá wa ní studio, lọ́ fẹ́ wá yà fún wa. Nígbà tá a dé ibi tá a ti máa ṣeré, àwọn tí wọ́n pè wá láti Èkó wá sí Ìbàdàn yẹn, ní wọ́n bá ń wò wá bí gbogbo wa ṣe múra, ní wọ́n ń wò pé àwọn eléyìí, kí ni wọ́n fẹ́ ṣe láti Èkó? Olúkálùkù ló dé táì, àwọ̀ ṣòkòtò péńpé, gbogbo oríṣiríṣi nǹkan tó ti ẹ̀ lè fi dá wa mọ̀ pé à ń ṣeré ló wà lára wa. Àṣé gbogbo bí wọ́n ṣe ń ṣèpàdé yẹn, àṣọ́gà wa Adémọ́lá, àṣé ó ń gbọ́ gbogbo ohun tí wọ́n ń sọ. Wọ́n ṣe padà wá nìyẹn. Wọ́n bá pe gbogbo wa jọ padà. Ẹ wá, nǹkan ti dé o. Àwọn ará bíi báyìí báyìí náà ń sọ, wọ́n lérò pé a lè ṣeré rárá o. Nínú eré yẹn dẹ̀ rèé, ìbẹ̀rẹ̀ eré yẹn ọba ló bẹ̀rẹ̀ rẹ̀, ọ̀gá wa gangan tó kó wa lọ ló ṣọba yẹn. Ọmọbìnrin kan wà ńbẹ̀, ó ń jẹ́ Títí, òun ló ṣe olórí ọba. Olórí yẹn ẹrú ni. Wọ́n wá fún láǹfààní láti máa súnmọ́ ọba. Bọ́gà wa ṣe pè mí nìyẹn, Fatai Monisa, ìwọ ló máa lọ ṣe róòlù ọba yẹn. Ìwọ ló máa lọ ṣe. Torí wọ́n mọ̀ pé mo fojú sí gbogbo nǹkan tí wọ́n ń ṣe níbẹ̀ yẹn. Bí a ṣe bẹ̀rẹ̀ nìyẹn, wọ́n ní ká ṣe camera rehearsal. Bá ṣe bẹ̀rẹ̀ camera rehearsal nìyẹn. Àti ìṣeré ìṣẹ́jú 5 tán ti dá wa dúró. Pé ẹ́ so ẹ mọ eré ṣe. Mo lẹ ti kọ́ èdè tẹ́ ń sọ yìí láti Èkó. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní ya eré yẹn fún wa nìyẹn, tàbí ya eré yẹn parí. Ọ̀gá wa yẹn wá lọ ṣe róòlù tó yẹ kémi ṣe, èmi wá ṣọba. So orí mi wú lọ́dún náà, inú mi dùn púpọ̀. Àkọ́kọ́ gan tí máa wọ NTA láti pé ká ya dance drama la lọ ṣe fún NTA lọ́dún tí mò ń sọ fún yín. Ìwọ tó bá ṣe dance drama rí, wá sọ fún mi. Ó jẹ́ kí n mọ̀ irú dance drama wo ló ṣe. Bí n ṣe kéré tó lọ́dún náà, ọba ni mo ṣe nínú dance drama yẹn náà. Gbogbo àwọn ọ̀gá tó wà ní NTA pátá ló fún mi ní káàdì wọn pé this is my card, this is my card. Wọ́n fún mi ní káàdì yẹn wípé mo ṣe dáadáa nínú eré tá a ti sọ̀rọ̀. Tó jẹ́ pé ìlù la fi ń ṣiṣẹ́. Inú mi dùn lọ́dún tí mò ń sọ yẹn, orí mi wú. Ìwọ ẹlẹ́nu múmú, Ẹlẹ́nu belebele tán máa sọ̀rọ̀ tí wọ́n ti ní sọ̀rọ̀ délẹ̀ tó ti máa máa yájú. Níjọ́ kan ta fẹ́ wá lọ ṣeré ẹlẹ́ẹ̀kejì, eré ta máa sọ̀rọ̀ gangan, ọgbọ́n jagbára lọ, ta fẹ́ lọ ṣe ní NTA. Mo ti practice àti practice, ọrùn ti fẹ́ wọ̀ wá. Bá ṣe ń lọ, àwa ń lùlù nínú mọ́tò. Wọ́n wá fún mi ní aago. Aago dẹ̀ rí mo mọ̀ ọ́ lù. Bí n ṣe ń la aago yẹn, ìdùnnú bí tá ń lọ, ó wọ̀ mí lọ́pọlọ, kò bá lù mu.
Ẹ pẹ̀lẹ́ sà.
Bí kan nú àwọn ọ̀gá tó wà ńbẹ̀, mo mọ̀ pé senior mi mo bá lọ́dọ̀ ọ̀gá wa yẹn. Bó ṣe là mí ń kó nìyẹn. Èkó kẹ̀, ayé yóò ní dá, ẹ̀mí ọmọ Èkó. Bí n ṣe bẹ̀rẹ̀ sí ní bá wọn sọ̀rọ̀ líle nìyẹn. Wọ́n ṣá, ọ̀hún bá mi sọ̀rọ̀ o, wọ́n ò ṣe nǹkan kan, wọ́n ti mọ̀ pé mi ò ní lè fẹ́ ṣíwọ́ sókè lu ọkùnrin yẹn o. Bá ṣe débi tá ti fẹ́ yaṣẹ́ báyìí. Wọn ò jẹ́ ń súnmọ́ kámẹ́rà débi tí máa hàn
Ọlọ́run o.
lójú screen yẹn. Ẹ̀kọ́ mi ń bẹ̀ yẹn ó lágbára. Ó jẹ́ kí n mọ̀ wípé èèyàn kì í yájú sẹ́ni tó jù lọ. Wọ́n fi hàn mí bẹ́ẹ̀ wípé kì í ṣe nǹkan tó tọ́.
Kíkà.
Láti ìgbà náà, n ò jẹ́ ṣe irú ẹ̀ mọ́. Mo padà bẹ ọkùnrin náà, Bọ̀dá Fáníyì lórúkọ rẹ̀ jẹ́. Mo padà bẹ̀ wọ́n kí wọ́n bínú. Ọ̀gá wa dẹ̀ ní nǹkan kan, kò ní sọ fún ẹ pé jókòó kó mú báírò kó máa kọ fọ́lẹ̀, babaláwo ńlá dẹ̀ ni. Ṣùgbọ́n nǹkan tó bá ti mú, wọn ò ní gbà lọ́wọ́ ẹ̀. So mo fi jẹun gan nígbà tá ń dàgbà sínú eré yẹn, mo fi jẹun gan tó jẹ́ pé tá bá wà ní National Theatre, tá bá ń ṣe rehearsal, ẹni tí ò bá ti wá, tí bá ti gba rehearsal ẹ̀ ṣe, owó ló máa fi gbẹ̀dù. Kí n tó gbé lẹ̀, wọ́n máa fún mi lówó, á tún gbé mi lọ sàlẹ̀, á tún lọ ra big stout fún mi, màá jáyé, màá gbádùn. Tó bá dijọ́ kejì, màá wá pẹ́ kí n tó dé rehearsal. Á ṣe role ẹ̀, but tí inú mi ń dùn sí ìgbésí ayé mi ni wípé láti ìjọ́ tí mo ti ń ṣeré orí stage o, orí ìtàgé, wọn ò gbà ṣe mi ṣe rí.
Allahu Akbar. Ọlọ́run lọ́lọ́run.
Kò sí ẹnì kankan tó máa rehearse sí nǹkan fún mi kí n rehearse, tí n bá dé màá tún gba nǹkan mi.
Àkíkà.
Mo fi yẹn dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè. Àwọn ọ̀rẹ́ mi àtàtà ńlá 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 tá a jọ ń ṣeré nígbà náà, àwọn ẹ̀gbọ́n wa tí wọ́n tún jẹ́ bí bàbá wa tá a jọ gun set nígbà náà, wọ́n wà ńbẹ̀. Torí mo rántí ọdún tá a lọ ṣe Ogun Awóyáyá, tá a kọ́kọ́ máa ṣe ní 1987 àbí 89. Uncle Jídé ló léré yẹn. Prince Jídé Kòsọ́kọ́.
Ogun Awóyáyá.
Àwọn náà ní Ogun Awóyáyá yẹn. Mo ṣe ààyè Kòsọ́kọ́ nínú ẹ̀. Uncle Jídé gangan Ṣakíntóyè. Eré ńlá ni eré tí mo sọ fún yẹn. Ní orí ìtàgé, àwọn tó bá wọlé ní 12 to 3, wọ́n máa padà wọlé ní 3 to 6, wọ́n á tún padà wọlé ní 6 to 9.
Ọlọ́run lọ́lọ́run.
Wọ́n máa wo eré tí mo sọ yẹn.
Lẹ́ẹ̀mẹ́ta.
Bẹ́ẹ̀ ni.
Ogun Awóyáyá àtọba, ọba làwọn méjèèjì, Akíntóyè àti Kòsọ́kọ́.
Akíntóyè àti Kòsọ́kọ́. Kòsọ́kọ́ lẹ́gbọ̀n. Akíntóyè làbúrò.
Bàbá.
Kò sígbà tá a ṣeré yẹn tí mi ò rí nǹkan tó dáa gbà. Àsìkò tá a máa ṣe gbẹ̀yìn fún Èkó, Lagos State anniversary, 50 years of Lagos State kọ́, òun náà la fi ṣe eré yẹn, la fi ṣe so colourful.
Ogun Awóyáyá.
Tí mo wá gbà ìlọ́po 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 torí bàbá wa Wọlé Ṣóyínká wá wò. Èmi ò gbọ́rú òyìnbó yẹn rí, barbarian actor.
Kí lẹ pè bàbá?
Barbarian actor. Where do you see this barbarian actor?
Nǹkan tí bí bàbá wa Wọlé Ṣóyínká fi comment, tó fi recommend ní barbarian actor.
Kò sí ìwọ ò sọ̀rọ̀ tẹ́mi bá ń ṣe stage lọ́wọ́, kò sẹ́ni tó lè sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ ara wọn, wọ́n máa dákẹ́, wọ́n á fẹ́ gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ ní clear. Ogun Awóyáyá ó burú jù. Àwọn eré tí a fi ní ìdàgbàsókè nínú eré orí ìtàgé wọn nìyẹn. So Olódùmarè ń pàṣẹ rẹ̀, gbogbo tó sì bá dọ́gba wọ́n ń jèrè rẹ̀. Kò sẹ́ni kankan tó lágbára tọ́lọ́run. Ṣé ẹ mọ̀ pé mo sọ níbẹ̀rẹ̀ pé lọ́ọ̀yà, májísírèètì làwọn bàbá wa ní àkọsílẹ̀ wà fún wa láti ṣe?
Àkíkà.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ìgbà tá a bára wa lójú eré ìtàgé, a rí wípé eré ọlọ́pọlọ, iṣẹ́ ọlọ́pọlọ, iṣẹ́ onílàákàyè ni. Mo fẹ́ lè sọ wípé gbogbo àwọn iṣẹ́ tí wọ́n sọ pé a lè ṣe nígbà tá a bá dáyé yẹn, gbogbo wọn pátápátá ni wọ́n máa wọ ìtàgé.
Kíkà.
Mo sì dúpẹ́ lọ́wọ́ Olódùmarè wípé ọba tí kì í kú, ọba tí kì í rùn, ọba tí nǹkan kan kì í ṣe, òmìmì kì í mì rẹ̀, nǹkan kan kì í sọ̀run, omi kì í pẹ́ja lórí orí ata kì í fọ́ lọ, kábíyèsí Olódùmarè, ìmísí borí odó, aláyé òun ọ̀run, òmìmì tí mi gbogbo ìlú wò.
Àkíkà.
Olódùmarè àfìmísí sọlá ọ̀run àṣẹ ìmùlẹ̀ tí gbé odindi ìlú mì.
Kábíyèsí.
Kábíyèsí Olódùmarè. Iṣẹ́ àṣepé iṣẹ́ ó wà ní iṣẹ́ Olódùmarè tí ò sẹ́ni tí ó yẹ̀ ẹ́ lọ́wọ́ wò. Èyí túmọ̀ sí wípé gbogbo ohun tó bá ti ń ṣe sáti tẹra mọ́, àbọ̀ rẹ̀ yóò sunwọ̀n lẹ́yìn wá ọ̀la. Alágbẹ̀dẹ tí ń lurin lójú kan, bó bá pẹ́ bó bá yá, yóò lanu. Àwọn àsìkò kan wà tó ń lọ sórí Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́. Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ yẹn kì í ṣèmi ni wọ́n determine láti sọ pé màá ṣe. Wọ́n ti, ìgbà tí èmi máa débẹ̀, wọ́n ti mọ orí àwọn èèyàn méjì sílẹ̀ tí wọ́n fẹ́ fi ṣe orí tí wọ́n gé. Lórí tó jẹ́ pé bí n ṣe ń wò ni mo mọ̀ pé orí lágbájá ló mọ̀, orí tàmẹ̀dù ni wọ́n mọ̀ sílẹ̀, ṣùgbọ́n wọn ò wá.
Àwọn méjì ò wá.
Àwọn méjèèjì ò wá.
Ọlọ́run lọ́lọ́run.
Èrò ọkàn wọn gbà yẹn náà ó lágbára torí wọ́n máa pa Ẹlẹ́mọ̀ṣọ́ ní eré yẹn ni táwọn náà dẹ̀ ti mọ̀ pé wọ́n máa pa Ẹlẹ́mọ̀ṣọ́. Olúkálùkù wọn dẹ̀ ló ń reign lásìkò yẹn tí ò fẹ́ kí wọ́n pa wọ́n.
Ní eré yẹn.
Èmi sá lọ forí lagbó Ẹlẹ́mọ̀ṣọ́. Ẹlẹ́mọ̀ṣọ́ ni wọ́n bẹ́ lórí kése.
Àṣẹ ṣe ni. Wọ́n dẹ̀ fi sọ́dọ̀ ọ̀la fún yín.
Ohun gbogbo ní àsìkò rẹ̀. Ọfọ̀ tí mo lò nínú Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ yẹn gangan, mo ti kọ́ sílẹ̀, fọwọ́ mi kọ́ sílẹ̀ láti ọmọ ọdún 19 sọmọ 20 ọdún.
Ọlọ́run
Ni mo ti fi ọwọ́ ara mi kọ́ sílẹ̀ tí mi ò lò nínú eré kankan. Ìgbà tí Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ délẹ̀ ni mo ṣẹ̀ṣẹ̀ wá lò tó bá nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀. Mo lè ṣe Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ at the age of 29, 30.
Túmọ̀ sí pé bí ọdún 9 sí 10 lẹ ti kọ́ sílẹ̀.
Sẹ́yìn ni mo ti kọ nǹkan yẹn sílẹ̀.
Kó tó wá, ẹ tó wá fi ṣeré.
Bẹ́ẹ̀ ni.
Láì jẹ́ pé ẹ mọ̀ pé ẹ máa tẹ̀ fi ṣeré eré bẹ́ẹ̀ yẹn.
Ìgbà tí ń débẹ̀ náà, bàbá ẹ̀dá kábíyèsí àgbàlagbà, wọn ò mọ̀ wípé mo lè ṣeré yẹn. Wọ́n ní ta lẹ mú wá láti tí ó ṣògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ ọmọ. Wọ́n ní òun rèé Fatai Olójú òtí, iṣẹ́ ìmọ̀ Fatai ni. Bàbá láwọn ò mọ̀. Ọ̀gá Bello ní Fatai tó ṣeré tẹ wá wogun Awóyaya ẹ̀ lọ́sẹ̀ tó kọjá, òun nìyẹn. Wọ́n láwọn ò kíyèsí kò burú. Bí bàbá ṣe bẹ̀rẹ̀ sí ní pọ̀fọ̀ mi.
Àwọn dẹ̀lẹ̀dá náà.
Bàbá ni, bàbá ńlá ni. Mo kàn ń rẹ́rìn-ín ni. Torí bọ́n ṣe ń pọ̀fọ̀ yẹn, gbogbo ọ̀fọ̀ tó ń pa yẹn náà mo mọ̀.
Àkíkà.
Mo kàn ń rẹ́rìn-ín ni. Ọ̀gá Bello ní Fatai á ṣe àwọn alúwẹ̀ẹ́, pápílúwẹ̀ẹ́, bàbá ò. Wọ́n jẹ́ kí n mọ̀ wípé bẹ́ẹ̀dì àwọn ó bọ́ sí ọjọ́ tí wọ́n pè mí sí Làǹlátẹ̀ pé kí n máa bọ̀. Pé táwọn bá tí n bá ti dé sórí Làǹlátẹ̀ báyìí o, làwọn máa open beer, open party.
Ọlọ́run lọ́lọ́run.
Bí ṣe dé báyìí tí mo wọlé ibi ilé bíà tí wọ́n ti ra nǹkan lẹ́ẹ̀bẹ̀. Wọ́n kọ́kọ́ pẹja ńlá fún mi. Mo mu tí inú wọn dùn nítorí wọ́n ní assurance lórí mi wípé n tí wọ́n gbé fún mi láti wá ṣe yẹn pé màá ṣe. Agbádùn ìjọ náà gbogbo àsìkò tá a lò toró pẹ́ díẹ̀ kí n tó wọ kámẹ́rà. Ìgbà tí màá fi wọ kámẹ́rà gan lọ́dún tá à ń sọ yẹn, ọwọ́ báyìí àti ọ̀pá àṣẹ rẹ̀ ló kọ́kọ́ wọ kámẹ́rà. Ibẹ̀ ni aláwo tó fẹ́ mọ́jọ́ ẹwí mi kí n wí fún ti bàbá tọmọ wọn kó wá túbá ẹnu oníṣègùn tó fẹ́ tọpasẹ̀ oògùn ẹ̀yìn ẹ̀ lọ tìfetìfe. Ìwọ tó dẹ̀gìrì tó fẹ́ mójìji irọ́ lọ pa, èmi ò fi mọ́ làkàlàkà fi mọ́ nù. Èmi ọ̀dà mọ́ làkàlàkà dá mọ́ nù. Mo lápò, mo lẹ́tù, mo níbọn dẹ, mo tún lákàyà bàbá ẹ̀tù, mo tún lákàlélẹ́niwó oògùn, mo tún ní ìwọ. Ìwọ yẹn gangan, wọn ní àṣírí eré yẹn. Torí bàbá ẹ̀dá béèrè lọ́wọ́ mi lọ́dún náà pé Fatai, mínísítà, ọ̀rọ̀ wo ni ọ̀rọ̀ tí mo lè sọ lẹ́ẹ̀kan tó lè pa ẹ̀mí èèyàn tó pọ̀ lẹ́ẹ̀kan náà? Mo ní ìwọ ń kọ́ sà.
Ìwọ yẹn dẹ̀ rèé, ó ti wà lára eré tí mo kọ láti 19 years of age yẹn tí mi ò rí bí kankan lò sí.
Ọlọ́run Ọlọ́run.
Mo ní ìwọ ń kọ́ sáwọn ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀, mo ní poison. Mo ní ẹ̀hẹ́n ọ̀dà. Bàtà fẹ́ lọ jàjà orí àpáta tí wọ́n ní ká ṣe camera rehearsal. Èmi dẹ̀ rí, mo like stage, tí n bá ti rérò báyìí lórí stage, orí mi máa dàrú tán yányán. Bá ṣe bẹ̀rẹ̀ camera rehearsal yẹn, àwọn èrò ìlú yẹn tán sórí àpáta yẹn. Orí àpáta tí mò ń sọ yẹn ń sìn o. Orí àpáta Ẹlẹ́mọ̀ṣọ́ náà ń pè o. Ní Làǹlátẹ̀ báyìí o.
Torí eré tẹ lọ láti rí ẹ̀.
Nítorí eré ta lọ.
Wọ́n sọ lórúkọ yẹn.
Ìgbà tí a bẹ̀rẹ̀ camera rehearsal yẹn, a sọ lines méjì méjì, ẹyọ kọ̀ọ̀kan náà la jọ sọ pẹ̀lú bàbá ẹ̀dá. Pápí Lúwẹ̀, wọ́n sáré wá gbé mi sókè ní pé Fatai mi Sàámú, ṣé wàá rántí nǹkan tó sọ yìí? Mo ní bẹ́ẹ̀ ni. Ah, àmọ́ Pápí Lúwẹ̀ sọ fún mi lọ́dún náà pé you are my mentor.
Ọlọ́run o.
Ọlọ́run. So mo dúpẹ́ fún àṣeyege àwọn ìgbà nì. Mo sì dúpẹ́ gbogbo ohun tí ń lọ lọ́wọ́lọ́wọ́ nígbèésí ayé mi lórí eré orí ìtàgé tí mo yàn láàyò. Má fi iṣẹ́ rẹ ṣeré ọ̀rẹ́ mi, múra sí iṣẹ́, ọjọ́ ń lọ. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹpámọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó lọ́wọ́, bàbá rẹ lè lẹ́ṣin léèkàn, bọ́ bá gbójúlé wọn, ọ̀tẹ̀ tán, mo sọ fún wọn. Kọjú sí ẹ̀kọ́ rẹ̀, ẹ̀kọ́ sì tún tọ́ ní gàgà, múra kí o kọ́ dáradára. Ọ̀pọ̀ ènìyàn ní fi ẹ̀kọ́ sẹ́rìn ní, jọ̀wọ́ má ṣe fara wé wọn. Torí ìyà ń bẹ fọ́mọ tí ò gbọ́n, ẹkún ń bẹ fọ́mọ tí ń sá kiri. Má fòwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi, múra síṣẹ́, Ọjọ́ ń lọ.
ọjọ́ ń lọ. Ẹ ṣeun bàbá. Ẹ ṣeun bàbá. Ẹ ṣeun. Ẹ bàbá. Ẹgbọ́n mi rẹ̀ gan. Inú mi dẹ̀ dùn, orí mi wú. Bàbá, ẹ ṣeun gan. Kí wọ́n á bẹ̀rẹ̀ báyìí bàbá. Láti ìgbà tẹ́tí kọ́kọ́ bẹ̀rẹ̀ eré yìí nípa agogo yẹn gan, nítorí òun lọ́lọ́ fi mú yín wọnú iṣẹ́ yìí. Bí gbogbo àwọn tó wà bí ẹ̀wọ̀n wà rẹ̀ tó máa la aago Àbí wọn mọ ẹnu aago lù.
Láago. Tó gbogbo àwọn onílù ti gbé lù, àwọn oníṣẹ̀kẹ̀rẹ̀ ti gbé ṣẹ̀kẹ̀rẹ̀.
Wọn àrí ẹ̀kọ́ la. Ṣé ẹ̀yin ti kọ́ wọ́n ṣe ń lo aago tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti kékeré?
Mi kọ́ o.
Ọlọ́run lọ́lọ́run.
Ṣùgbọ́n àwọn nǹkan wọ̀nyẹn náà, acting gangan, rhythms ni, nípele ìpele ni ló ń tẹ̀léra wọn. Ẹni tí ò bá gbọ́ lù kò lè ṣeré dáadáa.
Kíkà.
Kò lè máa sìnkú ọ̀rọ̀. Tí ò gbọ́ lù, tí ò mọ̀ jó sílù. Díẹ̀ ni ẹ̀ tí ò mọ̀ jó sílù ò lè ní rhythms tí mo sọ yẹn. So gbogbo àwọn nǹkan wọ̀nyẹn náà kíkọ́ ni mímọ̀. Olódùmarè, gbogbo ẹ̀yin tẹ́ ń bọ̀ lọ́nà, ẹ ṣe jẹ́jẹ́. Oògùn kọ́ ni wọ́n fi ń act o. A bá àwọn olóògùn bẹ́ẹ̀, alágbára olóògùn gidi. Bàbá kan náà, mo forúkọ bò wọ́n láṣìírí, wọn ò sí mọ́. Àwọn ẹni rere kó mọ́ jẹun mímọ́ rẹ̀.
Àmín àṣẹ.
Bó ṣeré tán níta ńjọ́ náà ni, act tán ni, ní ìta gbangba. Exterior shooting la ṣe lọ́dún yẹn. Bí ṣe ṣeré yẹn tán, bí ológun ló ṣe pè mí wọlé nìyẹn pé yéè, ẹ́ ọmọ kékeré yìí, eré ló ṣe báyìí. Mo ní bàbá, ọmọ ọwọ́ yìí náà láti bá mo ṣe gbáko tí oògùn mi jáde nìyẹn tó máa ṣí báyìí. Èéfín ńlá sọnù ẹ̀ ní.
Ọlọ́run o.
Àná wọlé, àná sáré rè, àná tọ́rè, àná pẹ̀jẹ̀ rè. Mú iye kí tó bá mú ẹ̀ ń bẹ̀.
Ọlọ́run ṣàánú.
Mo dẹ̀ yìí ń ṣeré lọ́wọ́, ṣùgbọ́n ìdùnnú wípé mo ṣe ohun tí ó wú wọn lórí yẹn. Náà pé mo ní òkè bàbá mi, ẹ fi ilẹ̀ báyẹn, ẹ dé tí má ti ṣeré tán, màá wá báyìí. Mo sá lọ ní.
Gbàgbé.
Mi lè mú nǹkan kan nínú ẹ̀. Kí Olódùmarè kó bá fi ọ̀run kẹ́ bàbá náà.
Àmín. Àmín. Ẹ ṣé gan. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ láti ìgbà yẹn náà, bí iṣẹ́ eré ìṣẹ̀ṣe, eré babaláwo, nítorí agogo, ibi tó bá ti lágogo àti mọ̀ pé eré ìṣẹ̀ táwọn olóyìnbo ń pè ní sí ni pé epic, òun lè máa ń sábà ṣe. Òun náà dè ló dà kó máa ń mú yàn. Kódà èmi gan pàápàá tí mo jókòó yìí, mo nífẹ̀ẹ́ sí àwọn epic gan ju àwọn eré ìgbàlódé ìsìn lọ. Torí orú òde ìgbórí Ẹlẹ́mọ̀ṣọ́ yẹn, láti kékeré tí mo ti ń gbọ́ eléyìí tó kọ́kọ́ ká sínú kẹsẹ̀tì, tó wá wo eléyìí tó fi ṣe àgbéléwò ńgbà yẹn, tó wá mú wọn rọ̀ yẹn. Ìgbà tí wọ́n á tún wo eléyìí tẹ́wọ́ ṣẹ̀ṣẹ̀ wá lọ tún ṣe ṣe ńlá àwọn ṣe ẹjọ́ kọ́kọ́ bá mi dáhùn, ta ló lè eléyìí tẹ́wọ́ lọ tún ṣe tó jẹ́ tìgbàlódé yẹn náà?
Bàbá ẹ̀dá náà.
Bàbá ẹ̀dá náà lọ ní tí wọ́n fi ń lọ́bìrì tẹ́ ń lọ́bìrì yẹn.
Yeah, bàbá ẹ̀dá ló ní.
Ọlọ́run wọ́n àti wọn tí ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ yìí, báwo lè ṣe ṣe? Ṣùgbọ́n nǹkan tó fẹ́ bèèrè níbẹ̀ gangan ni pé bí ó ti jẹ́ pé eré ìgbàláyé ìgbàlá ọ̀run lè máa ń ṣe, so inú túmọ̀ sí pé nǹkan tí bàbá Ìdá fi ní tí inú wọn fi dùn gan-an ni pé nǹkan tó lè pa èèyàn púpọ̀ ní wọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ jẹ́ pé òótọ́, nítorí tí wọ́n bá dà sómi, gbogbo ìlú lè kú tán.
Ó kú tán, bẹ́ẹ̀ ni.
So ayé òde mọ́kọ́ ẹ̀ máa lò ní ọdún 10 síwájú tẹ̀ ti kọ́ sílẹ̀.
Ilẹ̀ Olódùmarè ń gbọ́ ìmọ̀.
Nínú gbogbo lára gbogbo àyájọ́ tẹ̀tẹ̀ pé tẹ̀ ti kọ́ sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbólóhùn kan yẹn ló wá wú bàbá Ìdá lórí.
Ló wá wọ́n lórí. Ah.
Ẹ ní kinní kan
Àwọn nǹkan tí mo ti fọwọ́ ara mi kọ sílẹ̀ tipẹ́tipẹ́, ó pọ̀ gan. Ó pọ̀ gan. Ara ẹ̀ náà ni ewúrẹ́ jẹun lójú onígbàgede, àbàjàpọ̀ bí lójú àròrè òrò náà fẹ́. Ẹni ayé ṣe síbú ayé, ó kú síbú ayé. Ìwọ ẹni bá ń ṣeré tí ọba lọ́wọ́ kan kànú, ẹgbẹ̀je àlọ́ láfi sìnkú rẹ̀, ẹgbẹ̀je àlọ́. Ìwọ ìkà ọ̀ọ́kà bó bá yá, torí ewúrẹ́ dẹran alápàtà ọ̀ọ́kà, àgùntàn ní ẹran àbàmì. Ògbólógbòó obìnrin dúdú gbó akíyan tàfà mẹ́fà tó bá jẹ ẹran mọ́ babaláwo ọba lóru ọ̀gànjọ́ ọ̀sán ọ̀sán ni wọ́n túfọ̀ rẹ̀. Ẹgbẹ̀je ìlẹ̀kẹ̀, ìwọ ìkà àpèrà pípẹ́ ìmọ̀sọ̀túnṣòsì mọ́ ìlẹ̀kẹ̀ ní sọ̀túnṣòsì, ìwọ ìkà ọ̀ọ́kà. Ọmọ kékeré tó jẹun nígbó awo dúdú tájọ kàn tó fẹ́ fìyà rẹ̀ sẹ́ran jẹ, èèwọ̀ Oòduà ò fẹ́ bẹ́ẹ̀. Àwọn tí mo ti fọwọ́ ara mi kọ́lẹ̀ tipẹ́tipẹ́ nù.
Kí tó wá lọ sí Oòduà ò fẹ́ bẹ́ẹ̀. Òun ló ṣe parí Oòduà ò fẹ́ bẹ́ẹ̀ yẹn tó forúkọ yẹn fi jáde mi.
Nìyẹn, ibi tí wọ́n ti sọ mí nìyẹn.
Ọlọ́run.
Èmi kọ́ mo sọra mi, èmi ni mo sọra mi ní Lálùdé. A mọ̀ wípé orúkọ tá a bá tún sọra ẹni a tún máa wúlò.
Àkíkà.
Èmi mo sọra mi ní
Báà ní orúkọ ẹ̀ ṣe ní kí lẹ́yìn rò tẹ́ fi sọra yín Lálùdé yẹn, bàbá?
Ẹ̀ẹ́kẹ́ ọdún kan, à ń bọ̀ láti National Theatre náà ni èmi àti Chief Yínká Quadri.
Bàbá àkó àìkè.
À ń bọ̀ ni. Bá a ṣe ṣe rehearsal yẹn tán, tá a wá jọ ń rìn lọ, mo wá ń béèrè yìí pé Ládẹ́gàn, mo lórúkọ méjì kan tí ń fẹ́ jẹ́ nínú acting, Ọlá ò ní pẹ̀kun, Ọlálùdé. Mo ní èwo ló dànù méjèèjì? Wọ́n ní kò sí tí ò dá. Ṣùgbọ́n nítorí pé mo ti máa ń gbọ́ Lánìpẹ̀kun, Ọlánìpẹ̀kun, mi ò gbọ́ Lálùdé lórúkọ. Mi ì gbọ́ rí kán sọ̀yàn bẹ́ẹ̀ kán pè. But mo ti wá rí lẹ́yìn ìgbà náà tọmọ yẹn wá bá mi tó ní Lálùdé lórúkọ òun. Ó ní orúkọ tí ìyá àti bàbá rẹ̀ sọ ọ́ nù. Ó ní bẹ́ẹ̀ ni. Ẹ̀pọ́n ẹ̀ náà mo rẹ́ni tí wọ́n sọ ní Lálùdé. Látìgbà náà mi ò tún tí ì mi.
rí
So ìdí nìyẹn tí mo fi mú Lálùdé. Oòduà ò fẹ́ bẹ́ẹ̀, àwọn èèyàn ayé ni wọ́n sọ mí.
Látàrí
Tí n bá sọ̀rọ̀ lọ, tí n bá sọ̀rọ̀, màá sọ fún wọn pé Oòduà ò fẹ́ bẹ́ẹ̀. Ìyẹn náà fi fún mi ní Fatai Oòduà.
Ẹ ṣé gan, bàbá wa. Ó túmọ̀ sí pé Ọlálùdé.
Bẹ́ẹ̀ ni, sèyí lọ́ fún amọ̀kòkò ńláńlá lórí ajíṣebí èmi òjò pàṣẹ kẹrẹmọdé ajíbọ́bajó kọ ọba ìkàsẹ̀ ìlú, ìlú ìkàsẹ̀ ọba nìdìnnìdàn wọn ò gbọ́dọ̀ kàsẹ̀ ọ̀gọ̀dọ̀ ọba múbàmú bàtà mọ́ bá gbó gírì ìgbẹ́dù tí mo fọwọ́ ara mi kọ́ lẹ̀ lọ.
Àkíkà bàbá. Náà tí wọ́n ìdáyín sí fún wa, bàbá. Bó ṣe jẹ́ pé ìṣẹ̀ṣe yẹn lè máa ń sábà kópa ní gbogbo eré yín láti bẹ̀rẹ̀. Báwo ló ṣe rí lọ́jọ́ tẹ́ kọ́kọ́ kópa èmi tó yàtọ̀ sí ìṣẹ̀ṣe? Bí a bí kẹ́ bí wọ́n ní kẹ́ kópa títí ohun wòlíì àbí àáfà tó yẹ pé ó máa jẹ́ tí kò ní yàtọ̀ sí ìṣẹ̀ṣe tẹ́ ti ń ṣe bọ̀ láti ọjọ́ pípẹ́. Lọ́jọ́ tẹ́ kọ́kọ́ kópa wòlíì àbí àáfà, báwo ló ṣe rí àwọn ìdojúkọ wà bí báwo ni fúnra yín ṣe rí sí?
Nígbà tá a ṣe practice náà ní kéékèèké tá nígbà tó ti pẹ́ máa ẹ̀ náà lọ́dọ̀ ọ̀gá wa yẹn náà, both modern and traditional la máa ń practice. Èmi náà ni máa ń ṣe actor nínú modern náà tá a bá kọ́. Ní orí ìtàgé fíìmù yìí, kò sí role tí mi ò tí play rí. Mo ti ṣọba rí, mo ti ṣe adájọ́, mo ti ṣe tíṣà, mo ti ṣe ọlọ́pàá, mo ṣe sójà, kò sí role tí n tí play rí. Mo ṣe àfáà, mo ṣe pásítọ̀, kò sí, mo ṣọdẹ, mo ṣàgbẹ̀, mo ṣe, kò sí role tí n tí play rí.
Kékeré tẹ́ ti ń kọ́ lẹ ti kọ́ gbogbo ẹ̀ mọ́ṣẹ́.
Actor ni mi. I can act to any role, bẹ́ẹ̀ ni.
Kò bá Ọlọ́run káàdà kó bá yín lábòrí.
Rárá o.
Ẹ ṣeun gan, bàbá wa. Bàbá, ó pọ̀ lámù.
Ṣùgbọ́n àkókò ń kó wa pápá mọ́ra, a ṣe pápá bí ẹ̀yà àgbà ṣe náà ṣe ń pa nílẹ̀ pápá. Òun ló wá ní pé kẹ́ wá bá gbé wọ̀ ní èrè ìfẹ́, ẹ fẹ́ lọ dúlà ẹ̀mí èèyàn gẹ́gẹ́ bá ṣe mọ̀ yín sí nǹkan tẹ́ máa sábà ṣe jù nìyẹn. Bí a kẹ́ lọ gbèjà àwọn tí wọ́n pé àwọn ayé ń ṣe àbáwọn àjẹ́ dì mọ́lẹ̀, a fẹ́ lọ gbà á lẹ̀. Ẹ wá ń lọ wá ṣẹlẹ̀ pé ẹlẹ́mìí òkùnkùn kan tó wá dé yín lọ́nà. Tẹ́ ẹ fẹ́ lọ dúlà ọmọ kan tó sáré wá pé ìgbà ìyàbọ̀ ti wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run, tẹ́ fẹ́ lọ ṣe, ẹ fẹ́ lọ rà á padà. Tẹ́ báyìí lè ṣe máa
Ìtàkùn tó bá ní kérin ó mọ́ gòkè àlọ́ tó ń tẹrin ní ọ̀lọ́. Kò sí dídí àwọn nǹkan yẹn náà a máa ń fi ṣeré tó máa ń dúró dáadáa. Àwọn nǹkan yẹn náà ti lọ nu eré dáadáa dáadáa títa fẹ́ lọ ràn èèyàn lọ́wọ́. Tẹ́nìkan wà kọlu ẹ̀ lọ́nà ìgbà tí ì ṣe pé tí ẹ fẹ́ ta tí ò fẹ́ ṣòfò dànù. Ṣùgbọ́n àwọn tó ń kọ eré yẹn ṣe mọ̀ pé ibi tí wọ́n bá forí ẹ̀ sọ ibẹ̀ la máa ṣe sí. Lọ́pọ̀lọpọ̀ ìgbà wọ́n máa ń fún mi láǹfààní láti jẹ́rí wọn.
Ẹ ṣeun. Òun lè máa náà lè náà máa fi gbéjà yẹn wò gangan bẹ́ẹ̀ pé.
Bó bá ṣe lọ náà là á ṣe tọkọ.
Ìyẹn ló wá mú mi wá síbi pé ẹ̀yin àti Ìdìgbòlùjà. Ẹgbọ́n àwọn ọmú kan wá nu gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń kojú ara yín nínú eré, torí èyí tó máa pọ̀ jù nínú gbogbo eré bó ṣe máa ń pọ̀ tó yẹn náà ni pé kẹjọ máa kojú ara yín, kẹjọ máa oníkàlùkù wà ní ọ̀tọ̀ọ̀tọ̀. Gbogbo báwo ni ẹ ṣe máa ń rí sí bàbá? Ẹ jẹ́ ká wò kan nù.
Òun bá wa lójú ọ̀nà yẹn ni. Ó bá wa lójú ọ̀nà bá a ṣe ń ṣe lọ yẹn tá à ń ṣe ohun àwọn ni àwọn náà ṣe lè dúró sí díẹ̀. Torí Èkó ni mò ń gbé tẹ́lẹ̀ ni mo gbogbo ṣe mi, Èkó ni mo ti rí. Ṣùgbọ́n ìgbà tí mo kó lọ sí Ìbàdàn ni mo tó mọ̀.
Ṣèkìbí Ìbàdàn ló ń gbé.
Ìbàdàn ló ń gbé. Ìgbà tí mo kó lọ Ìbàdàn ni mo tó mọ̀. Ṣé mọ̀ pé irú eré tèmi náà dẹ̀ lòun náà practice. Gbogbo àwọn nǹkan tó bá rí lára wa náà ni wọ́n máa ń fẹ́ràn láti lò. So kò sí ìbànújẹ́ nù yẹn. Torí téèyàn bá ń ṣe tẹ́nìkankan ò bá ṣe, nǹkan yẹn ò ṣeé ṣe, kò dáa nìyẹn. Oríṣiríṣi ìjà ni máa ń wáyé ibi tá a bá ti pààyàn á pa náà ni. Ṣùgbọ́n ọwọ́ mi rèé, ọwọ́ ọ̀bẹ lọ̀bẹ fi bẹ su, àwo ogún, ọwọ́ ní gbóúnjẹ fẹ́nu. Ẹsẹ̀ mi ò tìrì gangan ni mo múrin gba bùsọ̀ mọ́ tìrì gọ̀. Ojú mo mú wòran nǹkan kan dírodíro. Ẹnu ò ní pa mí, ẹnu ò ní pa ọ́. Ṣùgbọ́n ẹni wọ́n bá ṣẹ̀ṣẹ̀ orò tó bá sá wọnú igbó yóò bóró ń bẹ.
Kíkà. Ẹ ṣeun bàbá. Báwo wá ni ìbáṣepọ̀ yín pẹ̀lú olóògbé Sisi Quadri? Torí pé a rí pé ọmọ ló jẹ́ sí yín, ọba yín ni kó tẹ̀ jẹ́ pé wọ́n ti fi kú ṣàgbà.
Ọ̀dọ̀ Ajílẹ̀yẹ lèmi ti pàdé àwọn yẹn. Eré ẹyọ kan náà dẹ̀ ni mo bá Ajílẹ̀yẹ ṣe.
Irú bàbá.
Àbẹ̀ní Agbọ́n ni mo bá ṣe. Ibẹ̀ làwọn náà ti mọ̀ mí. Torí assembly wọn, èmi kì í lọ láràárọ̀ ló máa ń ṣe assembly. Mi kì í lọ. Ìjọ́ kan àkọ́kọ́ nílé ológogoro láàárọ̀ ni. Ẹ jẹ́ á lọ sí assembly yẹn òjè. Bá a ṣe débẹ̀ báyìí, tó fi rí mi lọ́ọ̀kan báyìí, Alhaji, Allahu Akbar ni ẹ̀ ń ṣe. Allah, àwọn èèyàn tó wà ń bẹ̀ lé 500 o.
Ọlọ́run.
Allahu Akbar ni wọ́n ń ṣe. Ìgbà tí mo dé síwájú wọn tí mo kí Alhaji pé ẹ̀lẹ́ káàárọ̀, wọ́n ní mi ń ta Fatai. A rí yín láàárọ̀ yìí, mo ní bẹ́ẹ̀ ni, ní Allahu Akbar náà ni wọ́n tún ṣe.
Ọlọ́run, Ọlọ́run.
Wọ́n ní èmi Yẹ̀kínní ọmọ Ajílẹ̀yẹ o. Wípé ntọ́ lòun ṣe fọkùnrin, òun ń tọrọ ẹ̀ láyé, òun kọ́ lòun ṣerú ẹ̀ fóun. Wípé ẹni tó bá fẹ́rú ẹ̀ kò tọrọ.
Ọlọ́run ṣerú ẹ̀ fún àwọn.
Orí mi tún wú tó báyìí. Tá a mọ̀ pé wọn ó kú náà. Ṣé Ọlọ́run ò wá ṣe tó dáa fún wa ni?
Dúpẹ́ fọ́lọ́run.
A dúpẹ́ fọ́lọ́run.
Ó túmọ̀ sí pé bí eré tọ́rí yín yẹn ló fi wá ní pé kẹ́ kópa nínú eré.
Ǹjọ́ tí máa ṣeré ńkọ́?
Àbẹ̀ní Agbọ́n yìí.
Ǹjọ́ tí máa ṣeré, àtọba àtìjòyè ló dìde. Wọ́n dìde dúró.
Ṣé yẹn eré Àbẹ̀ní Agbọ́n yẹn?
Eré Àbẹ̀ní Agbọ́n yẹn.
Ó ní ẹ̀pẹ́ eré yẹn gan lọ́wọ́ fi mú òkìkí ìyá ẹ̀ jáde, ìyá Àbẹ̀ní Agbọ́n yẹn.
Bẹ́ẹ̀ ni. Gbogbo àtọba àtìjòyè ló dìde dúró. Alhaji Ajílẹ̀yẹ náà orí ibi tán wà ó yí bọ́ọ̀lẹ̀ Lórí ibẹ̀ tó ń rálẹ̀ mú tán fi ń dìde ni.
Lọ́hùn.
Pé kí ló dé, ìwọ ọkùnrin?
Ẹ̀jẹ̀ rán àti ẹ fún wa ní kan nínú pàtẹ́kó eré yẹn.
Torí tí director Ẹ ipa tí mo kó yẹn.
Tí gbogbo wọn fi rán bàbà bàbà.
Ẹ ipa tí mo kó yẹn, àwọn àjẹ́ wọn lọ tanná sáàfin, iná àtùpà fìtílà. Wọ́n wá ń wá àṣírí bí wọ́n ṣe máa gbé náà yẹn kúrò nínú palace. Tó bá gbé náà yẹn kúrò, ọba ò lè jókòó sórí ìtẹ́ yẹn.
Kíkà.
Báwọn àwo ṣe lọ ni, àwọn àwo bíi méje ló kọ́kọ́ lọ. Bí gbogbo wọn ṣe débẹ̀, abókù gbogbo wọn nù lé ní.
Ọlọ́run ṣàánú.
Wọ́n wá wá pè mí pé kí wọ́n á paná yẹn. Àwọn tí mo kó dání náà, méje ni wọ́n ta fẹ́ lọ paná yẹn.
Ẹ̀yin sì kẹjọ.
Èmi sì kẹjọ, mo sì keje.
Àwọn mẹ́fà ni.
Àwọn òkú tó wà nù dé palace yẹn tán fẹnu paná yẹn tí gbogbo wọn kú sílẹ̀ lẹ̀ yẹn, mo ní kí gbogbo àwọn mẹ́fẹ̀ẹ̀fà, àwọn ọkùnrin márùn tó wà ń bẹ, obìnrin ló sì kẹfà, ó yá, ẹ kó gbogbo àwọn òkú yẹn jáde. Bó ṣe kó gbogbo àwọn òkú yẹn jáde, mo block ẹnu ọ̀nà yẹn ni. Ibẹ̀ lórí wọn ti kọ́kọ́ ń dàrú. Bí n ṣe block ẹnu ọ̀nà yẹn, abọ́sídìí náà báyìí, obìnrin yẹn, ẹnu tó ń ná bọ̀ báyìí ipe kóun fi fẹ́ náà yẹn pa, mo rá ẹnu ẹ̀ mú ní pé ah, má dàrú ẹ̀ wò. Gbogbo àwọn tí wọ́n rùkú wọn jáde wò, ẹnu ni wọ́n fi fẹ́ náà yẹn pa, kò sí fẹnu fẹ́ o. Ń ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ẹsẹ̀ ni mo fi ń paná yẹn.
Àkíkà.
Màá tẹsẹ̀ bọnú epo, màá pọ̀fọ̀, màá tún fi paná yẹn.
Àkíkà.
Tí mo fi pa tó fi kú ẹyọ kan, mo wá ń tẹsẹ̀ bí epo, mò ń pa kejì. Àṣàwọn èèyàn ń wò mí.
Ọlọ́wọ́.
Mò ń tẹsẹ̀ bí epo, mò ń pa. Mo ti kọ́kọ́ dà wọ́n sí controversial o. Táwọn babaláwo tó gbé ọmọ yẹn tó gbà wò kú jáde yẹn tó fẹ́ padà wọnú ilé, director ó bá wọn jà, bàbá ìyá ńlá ìyá àjà pé ẹ má wọlé mọ́, ẹ má wọlé mọ́, ẹ sáré tó ti block ẹnu ọ̀nà, ẹ má wọlé mọ́. Nígbà tí mo pààyàn pààyàn tí òkú tí mo ní ìpè ọjà láàrin lónìí, everybody, ariwo ńlá, ariwo ńlá ni mo sọ, ariwo tó tóbi gan.
Ọlọ́run ṣàánú.
Gbogbo àwọn Àbẹ̀ní Agbọ́n náà ló wà ń bẹ̀. Ìrìn àjò bẹ̀yẹn náà, Olódùmarè ló fi iṣẹ́ ẹ̀ṣọ́ wa. Torí àbọ̀bọ̀ kan wà nílùú yẹn, òun làwa máa ń lọ bá ṣeré. Bọ̀bọ̀ yẹn, tá a bá ti dọ́dọ̀ ẹ̀, òun máa gúnyán, àwa máa sebẹ̀.
Kíkà.
Iyán kókò ló máa gún. So bàbá akọ̀wé ìlú yẹn, àgbẹ̀ ni. Ó gbin iṣu tó pọ̀. Ó wá lọ sóko ẹ̀ nídàájí. Bó ṣe dóko ẹ̀ nídàájí yẹn, bí bọ̀bọ̀ kan ṣe lọ ka mọ́kò nìyẹn. Agbádá dẹ̀ ni bàbá yẹn wọ̀ lọ. Ó fagbádá yí bàbá yẹn lójú, ó ṣá ní àdá, gbogbo ẹnu ẹ̀ pátápátá ló ṣá ládàá, ló wọ́ gbogbo ẹnu ẹ̀ ládàá. Aṣọ ọmọbìnrin kan tí ibi ìyá tó ń ta ọtí fún wa nírọ̀lẹ́ ìrọ̀lẹ́, aṣọ ń wò báyìí bó ṣe ń pa ìyẹn ti tọ̀ ara, ó ti yàgbé ara.
Kí ló lọ pa bàbá ní bàbá tó kù?
Tó pa bàbá oníbàbá, secretary ìlú dẹ̀ ni.
Kí wọ́n
Wàhálà dé fún wa lọ́dún tí mò ń sọ yẹn o, tọ́nà wà ní o.
Lẹ́yìn ya abẹ.
Là ń yaṣẹ́ bẹ́ẹ̀. Bí wọ́n ṣe lọ ní ọmọ yẹn ṣe délé báyìí, láàrin wákàtí 4 kò lè sọ nǹkan tó rí.
Ní ọmọbìnrin tó rí yẹn.
Ní ọmọbìnrin tó rí yẹn, wọ́n ṣà ń gbọ̀n ni. Kí ló dé? Bàbá ẹ̀ wá dé, bàbá ẹ̀ wá mú. Kí ló ṣẹlẹ̀? Ó wá sọ fún bàbá ẹ̀ pé lágbájá ló pa bàbá lágbájá sóko. Ah!
Ọlọ́run o.
Àwọn ọlọ́pàá dẹ̀ ti dé. Wọ́n kàn gòkè lọ sí pálásì ọba yẹn ni. Bọ̀bọ́ tó pa bàbá yẹn, ó dẹ̀ jókòó sẹ́nu ọ̀nà báyìí, ó dẹ̀ ń wo àwọn ọlọ́pàá yẹn wọ́n ṣe ń gòkè lọ.
Èyí fún.
Ńgbà tó rí tí àwọn ọlọ́pàá yẹn ń sọ̀kalẹ̀ bọ̀, bó ṣe wọnú ilé ẹ̀ lọ nìyẹn. Iwájú ilé ẹ̀ dẹ̀ ló jókòó sí. Bó ṣe wọnú ilé ẹ̀ báyìí, wọ́n wá tì ní.
Ọlọ́run o.
Ara àwọn tá a lè jọ ń ṣiṣẹ́, wọ́n wà ń bẹ̀. Bí yẹn ṣe lọ máṣọ nú ilé nìyẹn, wọ́n tiẹ̀ ti wá wọn rí. Bó ṣe lọ máṣọ nú ilé nìyẹn. Bó ṣe máṣọ yẹn tó ń gbọ̀n báyìí, yẹ̀pẹ̀ kọ̀ gbọ̀n sí ní orí látòrí òkè ni. Àá.
Òkè ló sá sí.
Tó máa wòkè báyìí ló bá rí bọ̀bọ́ yẹn. Bó ṣe pariwo nìyẹn, ẹ máa bọ̀ o, mo ti rí wèrè tó pààyàn o. Wọ́n ṣe mú nìyẹn, obìnrin yẹn fọ́tí mẹ́ta ló fún un lọ́wọ́ ọlọ́pàá pa gbò gbò kó lórí burúkú, ó fẹ́ kó bá wà ní tíátà.
Wọ́n ṣe gbé ọkùnrin náà lọ lọ́dún yẹn nìyẹn.
Ọlọ́run lọ́lọ́run.
Ìyẹn ewu tá a bọ́ nú ẹ̀ ń bẹ̀rù.
Ah. Báyìí lẹ ṣe fẹ́ mórí bọ́ torí ẹ̀yìn ní ara àlejò tó
Ìbára dẹ̀ lọ ṣiṣẹ́ òòjọ́ tiwa ni.
Ó tún wá jẹ́ ẹni tó tún wá sún wọn yín fún yín ṣu.
Òun kọ́ ló fún wa ń ṣu, ọ̀tọ̀ lòun.
Bàbá tó fún yín.
Gbogbo wa ló máa kó ibi tá a ti ń jẹ ṣu.
Ọlọ́run ṣàánú. Kí ló wá ní pé bàbá yẹn fi ṣe òun tó fi wá pa bàbá náà?
Ó lọ jíṣu ẹ̀wà lóko, bàbá wa ká mọ́ bẹ̀.
Wọ́n tó wá pa bàbá.
Wá pa bàbá.
Ọlọ́run o.
So ara àwọn ìrìn àjò yẹn, ara àwọn àpò lọ́nà rẹ̀ nù. A máa dúpẹ́ torí bá ń kó èèyàn yọ nírú àwọn nǹkan báwọn, ọpẹ́ ńláńlá ni. Bàbá yẹn, ọgbà tó dẹ̀ fi dá iṣu sẹ́ǹkùlé ilé ẹ̀ tó jókòó sí yẹn. Ah, ah. Ó tó ibi kọjá ẹnu géètì yẹn síwájú lọ́hùn.
Ọlọ́run lọ́lọ́run.
Ìyàwó ẹ̀ dẹ̀ wà nù oyún. Kì í ṣe ọmọ ìlú yẹn, ó wá fẹ́ ọmọ yẹn mọ́ bẹ́ẹ̀.
Ọlọ́run ṣàánú. Ibi tó rí mi wú dé lórí ara tó kékeré tẹ́ fẹ́ sọ fún wa yìí. Nígbà tó Ọlọ́run kádàrá kí wọ́n àti ìyá wa Àbẹ̀ní Agbọ́n pàdé. Wọ́n ní kódà eré tẹ́ sọ yìí tí mi ò tẹ̀ tó àwọn pé ìṣẹ̀lẹ̀ tó tóbi báyìí tó wà lẹ́yìn ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Eré Àbẹ̀ní Agbọ́n yẹn, wọ́n náà ti sọ fún àwọn òṣèré wọn. Ọ̀gá àwọn láti kékeré dẹ̀ ni bàbá wa Yẹ̀kínà Ajílẹ̀yẹ, kọ́lọ́n forí jì wọ́n. Wọ́n ní kọ́ lọ pa àwọn wá. Wọ́n ní àgbàlagbà tó wọ́n sáwọn àwọn dá padà pé kó sọ pé àwọn òṣèré mọ́sẹ̀. Wọ́n tó wá náà bàbá yẹn padà wálé lẹ́yìn kejì. Ṣé nípa àgbàlagbà ni mi ò tẹ̀ ní ṣeré, wọ́n lọ sọ fún ọ̀gá pé òṣèré wọn. Wọ́n ní pé àwọn tẹ̀lé bàbá yẹn padà lọ sọ́dọ̀ bàbá Yẹ̀kínà Ajílẹ̀yẹ. Mo ní kó wá pè wọ́n náà ṣeré wọn. Ó ní bàbá mi ò ṣeré mọ́, mo sọ. Bàbá mi lẹ jẹ́, ọ̀gá mi lẹ jẹ́ lóòótọ́. Eré tó yẹ pé ìwọ̀nba owó tí mo rí níbi ọjà tí mò ń tà, tí Ọlọ́run ti ń gbàdúrà wọn níbi ìrẹsì tó ń ṣètà. Mo tún kó wá síbi eré orí ìtàgé ni. Ní pé kí ló fà ní òye látọdún tí mo ti ń ṣe. Wọ́n ní eléyìí tó tún ṣe yìí gan, mo lówó tí ń fún ọ lọ múra kó ṣe. Wọ́n náà àwọn sunkún, sunkún, sunkún káwọn tó bẹ̀rẹ̀ sí ní ṣeré yẹn, káwọn tó wọlé sẹ́ẹ̀sì. Wọ́n ti bọ́ sórí tẹ àwọn nǹkan tó máa wà nínú eré yẹn torí ìfẹ́ táwọn ti ní sí, àwọn tó gbọ́nra nù pé àwọn sunkún làwọn fi kópa ń bẹ̀ kọ́nà tó wá.
Gbogbo ìgbà yẹn, àwa ti ṣeré ńláńlá tó ti mọ̀ wá.
Bẹ́ẹ̀ ni.
A ti ṣeré ńláńlá ńláńlá tó ti mọ̀ pé òṣèré ni wá. Gbogbo ìgbà yẹn.
Ìtàn tó tóbi báyìí wà lẹ́yìn eré yìí. Ah, Ọlọ́run tóbi lọ́ba.
Ọlọ́run
Wọ́n ní pé bàbá ọ̀gá àwọn kan ṣàríyàn bàbá Yẹ̀kínà Ajílẹ̀yẹ yìí. Wọ́n kàn ṣàdúrà fún wọn pé ṣé owó ló fẹ́ ni àbálò àdá wọn ní méjèèjì làwọn fẹ́. Wọn lọ́lọ́run lè jogún méjèèjì fún ọ. Yà lọ múra ẹ̀kọ́ wá ṣe. Inú eré yẹn lọ́run gbé jẹ́ kí tọ̀wọ́n tàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan, bàbá. Gẹ́gẹ́ bí mo ti ń sọ lọ, eléyìí tó wá dà pé òun báyìí ni pé ní mo rí bí gbogbo ṣe ń kópa, ìbéèrè ńlá ni mo fẹ́ béèrè. Ìwọ kí tó béèrè ìbéèrè yẹn.
Kí ni?
Bàbá, bàbá, kọ́nà tó kásìkò tó kó wá pápá mọ́ra bàbá. Ẹ ká fìyẹn lẹ̀, bàbá, tọ́lọ̀ púpọ̀. Bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ eré tó, bọ́lọ̀ ṣe kún kìkì yín kan tó. Ìjẹ́ ń bẹ́nu ọmọ yín tọ́lọ̀ ní pé kóun náà nífẹ̀ẹ́ eré àbí kó wù ú láti ṣe eré orí ìtàgé tẹ́ ń ṣe yìí?
Everybody, ẹ lọ tún sí Lálùdé, Lálùdé Twins Channel.
Twins Channel. Ẹni
Lálùdé Twins, mo ní ìbejì.
Tẹ́pá àwọn náà ń ṣeré
ìtàgé.
Ìkà. Náà tó dà ẹ́.
But eré yẹn, kí wọ́n máa fi àsìkò yìí rehearse ni, kó máa fi ṣe practice nítorí wọ́n láti kàwé dáadáa. Ìwé yẹn gangan ló kọ́kọ́ ṣe kókó, ojú ọ̀nà tójú ọ̀nà tó kálukú wọn lè gbà ńbẹ̀, Olódùmarè yóò fàṣẹ sí i.
So, ọ̀pọ̀ ìdí láwọn bíi táwọn náà nífẹ̀ẹ́ sí eré
Ah, brother ID náà wà ńbẹ̀.
Àti ìdúró tó tẹ̀lé wọn.
Òun náà wà ńbẹ̀.
Ṣọ́kùnrin ni gbogbo àwọn mẹ́ẹ̀ta ni?
Obìnrin làwọn ìbejì. Ìdòwú yẹn ọkùnrin.
Bá a tó wọ́n dàgbò wọn sí fún bàbá. Àwọn ọmọ sí. So kí wàá ní ìbáṣepọ̀ yín pẹ̀lú àwọn eré, àwọn èlò olórin, àti pé olórin wo lẹ nífẹ̀ẹ́ sí jù? Kí ni ìdí tẹ́ fi nífẹ̀ẹ́ olórin yìí, bàbá?
Irú orin tí mo nífẹ̀ẹ́ sí kò mọ níwọ̀n, torí gbogbo àwọn tí wọ́n bá ti ń kọrin ọpọlọ tó ṣe é gbọ́, gbogbo wọn pátápátá lèmi nífẹ̀ẹ́ sí, torí iṣẹ́ ọpọlọ làwa náà ń ṣe. So mo nífẹ̀ẹ́ sí Alhaji Sikiru Ayinde Barrister gan kí wọ́n tó kú. Mo nífẹ̀ẹ́ sí King Sunny Adé púpọ̀ púpọ̀.
Làwọn sí fún wa.
Ebenezer Obey, mo nífẹ̀ẹ́ sí wọn púpọ̀ púpọ̀. Yàtọ̀ sí wọn pé wọ́n jẹ́ bàbá ìlú mi. Pasuma, number one.
Kíkà. Bàbá sí.
Bàbá Wàsí ẹ̀ number one níwájú mi. Saheed Òṣùpá, number one níwájú mi nínú olórin Nàìjíríà o.
Ọgọ́rùn.
Alhaji Wasiu Ayinde náà, olórin gidi ni. Torí ẹni tí ò bá mọ nǹkan tó ń ṣe látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ yẹn sírú àsìkò yìí, ẹlòmíì ti wọ mi tí wọn ò gbúròó ẹ̀ mọ́.
Kíkà.
So ká tiẹ̀ máa dúpẹ́ fún gbogbo àwọn tá à ń sọ yẹn pé Olódùmarè yìí wà pẹ̀lú wọn. Wọ́n yìí ń jẹ́ ẹni àmì ní orí ilẹ̀ ayé tá a wà yìí. So àwọn nìyẹn. Orin Alhaji Sikiru Ayinde Barrister, ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀, ọgbọ́n àtòyè ó wà nù ẹ̀. Wọ́n dẹ̀ tún ní system kan tí ò sí gbogbo olórin tó ní Nàìjíríà yìí.
Kíkà.
Ohun tó fi ń kọrin ó lé ní 20.
Ọlọ́run o.
Ohun tó fi ń kọrin ó lé ní 20. Èyí tó bá báyìí tán bá fẹ́ kọ mu lọ́ máa lò.
Kíkà.
So eléré ńlá ni wọ́n. Eléré ńlá ni wọ́n. Mo sì gbàdúrà káwọn ọmọ wọn náà kí wọ́n jogún nǹkan tó dáa.
Àmín, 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 àṣẹ.
Bẹ́ẹ̀.
Ibi tí wọ́n sì ń pé táwa ní ká dálẹ̀ ká tún ṣà. Táwa ní pé ó tẹ̀ á dínkù kọ̀ọ̀kan náà gidi, ẹ ṣáà mú kan ààyò yín gangan ní olóògbé Síkírù Àyìndé Barrister.
Ààyò mi ni wọ́n, ṣùgbọ́n olóògbé ni wọ́n báyìí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn tí wọ́n kù láyé nínú àwọn tí mo dárúkọ yẹn, ààyò mi ni gbogbo wọn náà.
Ẹ ṣé gan bàbá wa. Ẹ ṣé gan. Ẹ ṣé.
Kìnní náà wà nù wọn, Mọ̀láíkà. Òun náà, Atawẹ́wẹ́, òun náà wà nù wọn torí gbogbo àwọn yẹn náà àbúrò mi ni wọ́n. Ṣẹ̀fíù Àlàó ó wà nù wọn.
Ọmọ oko tó di
Ọmọ oko tó di bàbá oko.
Ọlọ́run, Ọlọ́run.
Ọlọ́run dá, Ọlọ́run dá púpọ̀. Gbogbo ohun tá a bá ń ṣe, ká ṣàfi sùúrù sí i, ká sì ṣe é pẹ̀lú òtítọ́. Torí tíátà fúnra ẹ̀, òtítọ́ ni.
Bàbá, ìbéèrè yìí wá ní kí n má béèrè, ṣùgbọ́n ó ń gbé mi lọ́kàn pé ṣáà béèrè, ó ṣe mí kàmìkàmì torí àwọn nǹkan àyè máa mú àwọn nǹkan tó ní. Gẹ́gẹ́ bí Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ àbí ẹni àgbà, àwọn epic epic tẹ́ ti kópa nínú ẹ̀ lóríṣiríṣi. Ẹ kọ́kọ́ béèrè báyìí, òun ló jẹ́ kókò ṣe nǹkan ló jẹ́ má lè gbàgbé nínú ẹ̀, nínú gbogbo àwọn eré tẹ́ ti kópa nínú ẹ̀ yẹn tó jẹ́ bí epic pé orú, nítorí èmi tábà yẹn ní pé wọn máa wò ó Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ ṣe yẹn, nítorí èmi ti wo ti aláwọ̀ ọlọ́kadà kì í wo títí alákọ̀ọ́kọ́ tó kọ́ ṣe, mo tẹ̀ tó gbọ́ nù kẹsẹ̀tì kó tó ní kó mo tó wò, mo tẹ̀ wá wo títí orí ìtàgé tẹ́ ṣe, yá, orí ìtàgé tẹ́ ṣe yẹn, bí ṣe ń sọ yìí gan, ó dàbí pé mo tún wò wájú mi. Torí bí ṣe ń lọ́bìnrin yẹn, mo, ilé ìtẹ́tù fi sí yìí tún kọ́, ó tún pa bàbá mi, ó pa ká sọ. Ẹ lọ́bìnrin pẹ̀lú gbogbo àyájọ́ tẹ́ pé, ewu ní ìyàtọ̀ nítorí yẹn lèmi rí ọlọ́kan lọ́kàn.
Oríṣiríṣi eré ni mo ti ṣe tó pọ̀.
Èwo ni jẹ́ pé má lè gbàgbé láti kẹtẹ mú kan bẹ̀?
A mọ̀ pé tá a bá fẹ́ sọ yẹn, àwọn eré tí wọ́n ti mọ̀ wá dáadáa nígbà tá a bẹ̀rẹ̀, òun la máa kọ́kọ́ mú, torí tí wọ́n bá mọ̀ wá ní àwọn èyí tá a ṣe yẹn, wọ́n lè má fojú sí wa lára pa àmọ́ nǹkan kan.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àwọn Àjẹ́ Nìyá Mi, part 1, 2, 3 ni.
Ok, túmọ̀ sí pé eré tó kọ́kọ́ fi yín mọ̀, tó yẹ kọ́kọ́ lámìlaka.
Òun ni mo kọ́kọ́ ṣe long role tí mo ṣe actor nínú ẹ̀. Àjẹ́ Nìyá Mi.
Ta náà ni kò
Àkànrò, nẹ́ẹ̀kì ló ní, Íbò lẹni tó ní. Àkànrò Oníkẹ̀kẹ́. Àkànrò Oníkẹ̀kẹ́ náà wà ńbẹ̀.
Ẹ yẹ pa olè kó nínú Àjẹ́ Nìyá Mi yẹn.
Babaláwo ni mo kó, babaláwo olóòótọ́ ni mo ṣe nínú ẹ̀.
Kíkà nígbà tí gbogbo sinimá alágbéléwò ṣì tó yìí ńlá.
Ẹ o, láyé díìsì ńlá pàǹpà.
Bẹ́ẹ̀ ni bàbá. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ kí wọ́n bí mo sójú abẹ́ òkú. Ibi tí ó mú mi lọ ní pé mo gbọ́ ìtàn nítorí pé Ọlọ́run kádàrá kí wọ́n bí mi sí Èbúté Mẹ́ta. Mo ò dẹ̀ gbé bẹ̀ pọ̀, ṣùgbọ́n nígbà tí mo lọ gbé bẹ̀, Ọlọ́run ní kí n bá àgbàlagbà kan tó jù mí lọ, tó jẹ́ ọmọ ìlú Mẹ́ta, tó ní pé Èbúté Mẹ́ta lọ bí ẹ̀yin náà sí. Ó ní pé òun gbọ́njú bá òòṣà kan tó máa ń ṣe ní Èbúté Mẹ́ta nígbà yẹn.
Àbẹ̀ní Rábíàtù onígbà kinní kan lọ́pẹ́.
Rábíàtù onígbà ìgbére, ẹlẹ́yà àjèrò, odókó ẹlẹ́mu one way. Ah! Wọ́n wò ó, wọ́n wá wò láti ìlú òyìnbó.
Ìyẹn
nǹkan Rábíàtù yẹn.
Kí lè lè sọ?
Eégún ni, takọtabo ni.
Kéèkà.
Takọtabo yẹn, tí wọ́n bá ti ń lùlù fún wọn tó ń jó lọ, lúkálùkù ló máa ru ẹrù ẹ̀. Àwọn wọn lè, tí wọ́n bá fẹ́ display fún wa, wọ́n lè sọ ẹrù kalẹ̀, kán jó, kán jó, kán lẹ̀dí mọ́ra wọn, kán tún gbẹ́rù wọn lẹ̀. Wọ́n ṣá máa ń ṣe eré kọ̀ọ̀kan lójúde kọ̀ọ̀kan tí wọ́n bá ti dé. Èrò lẹ́yìn Rábíàtù tá à ń sọ yìí, wọ́n wá wò láti ìlú òyìnbó.
Kéèkà.
Ẹ̀ẹ̀kan náà la kọ̀rí tí nǹkan yẹn ò ṣe mọ́.
Ṣé èyí wọ́n nípa bí ètùtù kan tó lágbára tí ó fà?
Irọ́ o, bóyá ẹni tí ó ń ṣe ló ní ìdààmú kékeré lásìkò yẹn. Bàbá tó ń ṣe náà ọmọ Ìbàdàn ni.
Tó ń tí ń ṣe.
Ó kọlà tó ń ṣe Rábíàtù yẹn. Kì í ṣe ọmọ Èkó tó ń gbé eégún yẹn gangan. Irú àwọn nǹkan yẹn kò yẹ kó tán.
Mo fẹ́ béèrè pé kí ló dé
Ṣùgbọ́n wọn ò ṣe mọ́.
Kí ló dé tí ẹ̀ mú wá kọ́ fi kàn kan nípa ẹ̀?
Wọn ò ṣe mọ́. Ah!
Nǹkan tó mú mi béèrè.
Òótọ́ ni o. Rábíàtù. Àwọn eléégún Èbúté Mẹ́ta, ó dà bí pé àwọn ni wọ́n ní mọ bí n ṣe lè fi nǹkan yẹn wé ṣá. Ọ̀rọ̀ wà láàárín wọn àti Rábíàtù yẹn tí eégún yẹn ò fi jáde.
Bí àwọn lọ nífẹ̀ẹ́ sí pé ó wá láti
Ọ̀wọ́ àti ẹ̀ mọ̀. Àṣà kọ̀ rí pé nǹkan yẹn stop ni. Àwọn eégún ńlá ńlá yìí wà lébùté Mẹ́ta náà síbẹ̀síbẹ̀ o. Olóòlù wà lébùté Mẹ́ta. Ṣóńgírò wà lébùté Mẹ́ta.
Olóòlù tó wọ́n yàtọ̀ sí Olóòlù Ìbàdàn.
Ó yàtọ̀ sí Olóòlù Ìbàdàn. Ọmọ Abẹ́òkúta ló ń gbólóòlù tó wà ní àwọn Lébùté Mẹ́ta yẹn.
Èbúté Mẹ́ta.
Báńgbóṣé wà. Oríṣiríṣi eégún ńlá ńlá wà lébùté Mẹ́ta.
Báńgbóṣé tèbúté Mẹ́ta yàtọ̀ sí tèkó.
Ó yàtọ̀ sí tèkó. Bọ̀dọ̀ onílù kan náà ló ń lùlù fún wọn, Àmínú.
Ẹni tó ń lu ti Èbúté Mẹ́ta náà ló ń
lù ló ń lù fún tèkó. Bàbá onílù ńlá ni o. Onílù ńlá gidi ni.
Bàbá wa, ẹ ṣeun, ẹ kú àtótónu. Kí wá ní àmọ̀ràn tẹ́ lè fún àwọn olólùfẹ́ yín jákèjádò àgbáyé?
Nǹkan ẹyọ kan náà ni mò ń tẹnu mọ́ fún wọn. Àtẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀, àtẹ̀yin tẹ́ ẹ ti wà nú ẹ̀. Mo sọ fún yín pé ẹ rọra sáré kẹ́ ẹ má bàa kókú, ẹ rìnrìn bẹ̀rẹ̀ díẹ̀ kẹ́ ẹ má bàa dẹni ẹ̀yìn, ẹ ṣọ́ra ní àbì kan kẹ́ ẹ má bàa ṣìwà wù. Ẹni ọba ṣayé jẹ ló ṣìwà wù, Oòduà ò fẹ́ bẹ́ẹ̀.
Ẹ ṣeun bàbá wa. Kí ni ká máa retí lọ́dọ̀ yín, lọ́wọ́ yín, gbogbo àwọn olólùfẹ́ yín?
Ọkùnrin àjẹ́ ó ń bọ̀ lọ́nà. Ṣùgbọ́n mo ti ya Igbó Wúrà, ìyẹn ò ní pẹ́ jáde sórí afẹ́fẹ́. Ìdà Ọba náà ó sì ń bọ̀ lọ́nà. Ẹ lọ wò ó orí YouTube mi, Lálùdé Tẹlifíṣàn lẹ ti máa bá.
Ẹ ṣeun gan bàbá. Ẹ ṣé àdúpẹ́. Ẹ jẹ́ àdúpẹ́, a tún máa rí yín bá. Ẹ ṣé, ẹ kú dédé àsìkò yìí. A tún máa rí yín bá bàbá. Ẹ ṣé àdúpẹ́ sà. Ó dìgbà.
Ẹ ṣeun.
Láwùsọ.